Hi, good afternoon.
Oh, good afternoon.
I want Chapman and white rice with goat meat.
All right.
Sister ni?
Ẹ twin sister mi, ìbejì ni mí.
Ìbejì ni ẹ?
Yes.
Ìbejì?
Yes, sir.
So ìyá kan bírú ẹ ní ìbejì?
Yes, sir.
Oh, mo ní láti mọ màmá yẹn náà. Mi ò ń ṣaṣẹ́wó, mi ò ń ṣoníṣìnà rárá, no, I don't do that. But tí n bá rí nǹkan tó dáa, I appreciate that. Martins lórúkọ mi.
Oh, nice to meet you.
Ìgbà tó ti jẹ́ pé ìbejì ni ẹ, kí ni tani wọ́n?
Èmi ni Kẹ́hìndé.
Akẹ́hìndé gbẹ̀gbọ́n.
Yes, sir.
Mo ní láti ṣe àìsàn àbúrò ẹ̀ torí Táíwò àbúrò ẹ̀ ló máa jẹ́.
Táíwò. Táíwò.
Oh.
O Mr. Martins, ọ̀nà àwọn fẹ́ meet ẹ.
How are you there?
Hi. I'm fine.
How you doing?
Very fine. Nice to meet you.
Same here.
Wow.
Kí ló ṣẹlẹ̀? Ah, ah, Ọlọ́run dídì gbégi ẹwà sínú ilé yín gangan ni. No, wọn ní láti sọ fún mi. No, no, no. Identical yìí ti pọ̀ jù. Yóò mọ̀ pé ó máa difficult for anybody láti tètè dẹ́yìn méjèèjì mọ́ ṣá. Àfẹ́ tó wá bá yín gbé. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe jọra yín yìí, gbogbo nǹkan tó wà lára yín pátápátá ìkọ̀kan náà ló máa jẹ́.
Kẹ́dẹ̀ máa wo àpapọ̀ in all ways o, because àwọn nǹkan kan wà náà tó ṣì yàtọ̀ lára àwọn méjèèjì. Anyways, Kẹ́hìndé, Sanjọ́ ti pè boyfriend ẹ bá sọ̀rọ̀, try láti return call ẹ. Boyfriend mi. Sanjọ́, of course.
Oh, really? You are engaged, right?
Ẹ ó ti wà engaged. Fa ló dà pọ̀rọ̀ wedding wọn gan ló fẹ́ bá sọ because wọ́n ti ń plan láti marry.
Really? That's good. Congratulations.
No, mo ẹ má congratulate me, mo ò tí ní boyfriend.
No, ìkejì ẹni, ìbejì ẹni, so ẹ understand ara yín dáadáa. Ó ló máa get married very soon. So ó mọ nǹkan tó sọ. Ó mọ nǹkan tó sọ, really?
Of course, so more. So you can pick your phone, okay? And who is Mr. Martins?
Okay. My name is Martins. Mo ń ṣiṣẹ́ ní BTL.
Ẹni àgbọ̀n máa fòfó mẹ́ni àgbà àtúbọ̀tán